A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbáradì láti gba òṣìṣẹ́ tí iye wọn tó 2,000 lẹ́yìn gbalé-gbàta tí ó mú ọ̀pọ̀lọpọ̀ lọ rọ́ọ̀kùn nílé tí ó wáyé ní ọjọ́ Ajé. Lára wọn la ti rí àjọ aládàáni, ilé-iṣẹ́ aládàáni àti ilé-iṣẹ́ ìjọba. Àwọn wọ̀nyí wà lára àwọn tí ààrẹ àná Muhammadu Buhari gbà síṣẹ́ ní oṣù kejìlá ọdún 2017. Àwọn ipò wọ̀nyí ni a gbọ́ wípé Ààrẹ Tinubu yóò fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sí. Bí a kò bá gbàgbé wípé nígbà tí sáà ààrẹ àná tẹnubẹ́po ni wọ́n gba àwọn kan síṣẹ́ àkànṣe tí àwọn amòye kọ̀rọ̀ ojú sí. Bí ó tilẹ̀ jẹ́ wípé a kò tíì mọ ìgbà tí Ààrẹ Tinubu yóò yan ìgbìmọ̀, ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeéṣe kí ààrẹ yan ọ̀pọ̀lọpọ̀ láti ẹgbẹ́ òṣèlú APC láti fi san oore àtìlẹ́yìn wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adarí àjọ ojú pópó fún iléeṣẹ́ ìjọba Ibrahim Musa sọ lánàá wípé ìjọba àpapọ̀ ti fòǹtẹ̀ lu ṣíṣí ẹnu ibodè Sẹ̀mẹ́ láti lè fi ààyè gba òwò ọkọ̀ ṣíṣe. Níbi ìpàdé Àjọ Àwọn Orílẹ̀-èdè Ìwọ̀-oòrùn Adúláwọ̀ Áfíríkà (ECOWAS) tí ó wáyé láàárín aṣojú orílẹ̀-èdè Nàìjíríà àti Benin ni Musa ti sọ wípé ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àròyé láti ọ̀dọ̀ àwọn olókoòwò ẹnu ibodè Sẹ̀mẹ́. Adarí aṣọ́bodè ẹkùn ti Sẹ̀mẹ́, Dera Nnamdi nígbà tí ó ń sọ̀rọ̀ sọ wípé ilé-iṣẹ́ ṣàkíyèsí àdínkù nínú owó tí ó ń wọlé láti ìgbà tí ìjọba ti fagilé kíkó ọkọ̀ wọlé sí orílẹ̀-èdè. Ó ní gbogbo ètò ló ti tò fún ṣíṣí ẹnu ibodè, ìgbìmọ̀ ìjọba àpapọ̀ ti gba àbá náà wọlé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lánàá ni ọ̀gbẹ́ni kan ẹni ọdún 43, 43 years, Chinedu Eze ṣàlàyé bí ó ṣe lo ọdún 14 ní ọgbà ẹ̀wọ̀n látàrí wípé ó kọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá lórí ọ̀rọ̀ tí ó sọ wípé òun kò mọ̀ nípa rẹ̀. Eze sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ayẹyẹ ọdún 14 Àjọ fún àwọn Aláìní 14th Year Anniversary Gala of Silver Lining for the Needy Initiative, àjọ tí kìí ṣe ti ìjọba ṣùgbọ́n fún àwọn aláìlágbára. Eze tí ó wá láti ìpínlẹ̀ Enugu sọ wípé oṣù karùn-ún ọdún 2019 ni òun gba ìyọ̀ǹda lẹ́yìn tí àwọn ọlọ́pàá rán òun lọ sí ọgbà ẹ̀wọ̀n Kùjé látàrí wípé òun kọ̀ láti jẹ́rìí ní ilé ẹjọ́ lórí ẹ̀sùn tí òun kò mọ nǹkankan nípa rẹ̀. Ọ̀rọ̀ náà ní í ṣe pẹ̀lú ọlọ́pàá kan tí ó ní èdè-àìyedè pẹ̀lú ọ̀gáa rẹ̀, wọ́n sì fẹ́ fi ìyà jẹ ẹ́. Ó ní àìjẹ́rìí tako ọlọ́pàá yìí ní ilé ẹjọ́ ni ó sọ òun di èrò ẹ̀wọ̀n. Nígbà tí ó dé ọgbà ẹ̀wọ̀n, wọ́n tọ́jú ìwé ẹ̀sùn rẹ̀ pamọ́, ó lo ọdún 4 láìsí ìgbẹ́jọ́ tàbí ìwé ìgbẹ́jọ́. Nígbẹ̀yìn gbẹ́yín ó lo ọdún 14 láìsí ìgbẹ́jọ́ (awaiting trial). Nínú ọgbà ẹ̀wọ̀n ni ó ti ní àǹfààní àti ṣe ìdánwò WAEC, lẹ́yìn náà ni ó jẹ́ ọ̀kan lára àwọn tí ilé ìjọsìn Christ Embassy àti National Open University fún ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní National Open University láti kọ́ nípa mímú àlàáfíà bá rògbòdìyàn (Peace and Conflict Resolution). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Àjọ òṣìṣẹ́ ní ilé-ìwé gíga ni a gbọ́ wípé fàákájàá ti bẹ́ sílẹ̀ láàárín wọn látàrí òfin ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́ tí ìjọba àpapọ̀ bu ọwọ́ lù tí yóò sì bẹ̀rẹ̀ ní oṣù kẹsàn-án. Òfin yìí ni a gbọ́ wípé ó túbọ̀ mú ìpínyà wá láàárín àjọ òṣìṣẹ́ àti àjọ olùkọ́ ní iléèwé fásitì. Àjọ òṣìṣẹ́ faramọ́ òfin ìjọba yìí nígbà tí àjọ olùkọ́ ní ó tàbùkù bá àwọn òbí tí ó kù díẹ̀ káàtó fún. Ṣùgbọ́n àwọn òbí faramọ́ ìgbésẹ̀ ìjọba yìí. Àjọ olùkọ́ ṣe àríyànjiyàn wípé òbí tí àpapọ̀ owó oṣù rẹ̀ lọ́dún kò ju ẹgbẹ̀rún lọ́nà 500 náírà ₦500,000 kò lè kópa nínú àǹfààní yìí.
Ààrẹ fún àjọ òṣìṣẹ́ fásitì, Dókítà Níyì Sùnmọ́nù sọ fún akọ̀ròyìn lánàá wípé ìgbésẹ̀ ìjọba àpapọ̀ yìí dára, ó jẹ́ ọ̀kan pàtàkì lára òfin káàkiri àgbáláyé. Akẹ́kọ̀ọ́ tí ó bá kẹ́kọ̀ọ́ nípasẹ̀ owó yíyá yóò mú iṣẹ́ẹ rẹ̀ lọ́kùn-ún-kúndùn. Sùnmọ́nù ní àwọn kùdìẹ̀kudiẹ kan wà lára òfin owó yíyá yìí tí ìjọba àpapọ̀ gbọdọ̀ yanjú kí ìgbésẹ̀ náà tó bẹ̀rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ògbóǹtarìgì lórí ọ̀rọ̀ iná agbára àti akàwégboyè lórí iná mọ̀nàmọ́ná àti agbára, Yẹmí Òkè ti rọ àjọ amúnáwá Nigerian Electricity Regulatory Commission (NERC) láti má ṣe bu ọwọ́ lu àfikún owó iná mọ̀nàmọ́ná fún àjọ apínná. Òkè ni ó ń pàrọwà yìí lẹ́yìn ìròyìn wípé àjọ amúnáwá yóò fi owó kún owó iná mọ̀nàmọ́ná bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje. Ó ní ìgbésẹ̀ yìí kò dára lásìkò yìí. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Òkè ní ọmọ Nàìjíríà kò lè fi ara da àlékún owó iná mọ̀nàmọ́ná ní kété tí ìjọba ṣẹ̀ṣẹ̀ ṣe àyọkúrò ìrànwọ́ epo. Ó tẹ̀síwájú wípé bí ó tilẹ̀ jẹ́ wípé NERC tìkára rẹ̀ kò tíì fi ìdí àlékún owó yìí múlẹ̀. Ó wá da ẹ̀bi rògbòdìyàn àlékún owó yìí lórí àwọn àjọ alámòójútó fún àìṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ó ní alámòójútó gidi gbọdọ̀ mọ̀ wípé àsìkò yìí kìí ṣe àsìkò tí ó yẹ fún irúfẹ́ àlékún, pàápàá jùlọ àwọn oníbàárà tí kò ní prepaid meter. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ọ̀gá ọlọ́pàá àṣẹ̀ṣẹ̀rọ̀nípò Usman Alkali Baba sọ lánàá ní ìlú Àbújá wípé òun fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀ nínú ipò tí ó dára ju ìgbà tí òun bá a lọ ní ọdún 2021. Ó ní òun ní ìgbàgbọ́ wípé òun ṣe àlékún sí iyì ọlọ́pàá. Níbi ìjọ̀wọ́ ipò rẹ̀ fún ọ̀gá tuntun Káyọ̀dé Ẹgbẹ́tókun ní Bàbá ti sọ wípé òun ṣe àlàálẹ̀ ìpinnu tí yóò mú àṣeyọrí wọ iṣẹ́ ọlọ́pàá ní kété tí òun gba ipò. Òun sì ní ìgbàgbọ́ wípé gbogbo ìpinnu wọ̀nyí ni ó ń wá sí ìmúṣẹ, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kò tíì parí iṣẹ́, ṣùgbọ́n ìpìlẹ̀ ti wà, ìgbésẹ̀ sì ti bẹ̀rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Independent tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.